Tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan kẹ tẹ́rù ara yín pa. Àtòrílẹ̀já ti máa ń bàjẹ́. Ìjọ tí wọ́n ti ń pariwo pé Nàìjíríà ò dá o, wọ́n ń pa wọ́n o, kò sí security Nàìjíríà o, ìjọba ta náà ń pariwo? Ọba Tinubu, Àkànbí ọmọ olódòdẹ, ta ni wọ́n ń pariwo ẹ̀? Kì í ṣèwọ ni wọ́n ń pariwo. Tinubu ló wà ń bẹ̀, ìlú ò dá o. Tinubu ló wà ń bẹ̀, ìlú ò ṣe o. Ṣé wọ́n pariwo àwọn HURIWA? Ṣé wọ́n pariwo àwọn Human Rights Writers Association? Bàbá Tinubu, mo rò pé ẹ̀ kì í ṣọmọ kékeré, ṣùgbọ́n gbogbo èèyàn tó wà láyé tó ń káwọ́ sókè, tó ń ṣe túwálè fọba, tó ní kọ́ba ó pẹ́ o, kọ́ba ó gbó o, kọ́ba ó tọ́ o, kábíyèsí.
Ẹ kú lébà náà ni àǹkárá lé ẹ̀rọ bàbá náà ni àǹkérò ọ̀nà. Mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa. Lórí ètò wa Yorùbá Tàṣà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Tàṣà, kí la máa ṣe? A máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàárín àwọn olóṣèré, a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Tàṣà náà ni. Kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ròyìnròyìn, ètò ṣe wípé tí ẹ bá gbọ́ á yà yín lẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí? Ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí? Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ohun tí ẹ gbọ́ rí ẹ gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Tàṣà. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan. Mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa, tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Tàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, kẹ́ ẹ bá wa share. Eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ jẹ́ ká jọ jẹ̀gbádùn tò, nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Àkànbí ọmọ olódòdẹ, ta ni wọ́n ń pariwo ẹ̀? Kì í ṣèwọ ni wọ́n ń pariwo. Tinubu ló wà ń bẹ̀, ìlú ò dá o. Tinubu ló wà ń bẹ̀, ìlú ò ṣe o. Ṣé wọ́n pariwo àwọn HURIWA? Ṣé wọ́n pariwo àwọn Human Rights Writers Association? Bàbá Tinubu, mo rò pé ẹ̀ kì í ṣọmọ kékeré, ṣùgbọ́n gbogbo èèyàn tó wà láyé tó ń káwọ́ sókè, tó ń ṣe túwálè fọba, tó ní kọ́ba ó pẹ́ o, kọ́ba ó gbó o, kọ́ba ó tọ́ o, kábíyèsí, a nífẹ̀ẹ́ yín o. Kọ́ba ó gbó, kọ́ba ó tọ́, orí àwọn wọn ló wà. Kọ́ba ó kú tèmi tọ̀la, ìsàlẹ̀ ẹkùn àwọn èèyàn ló wà. Àwọn HURIWA, wọn lọ́mọ Nàìjíríà làwọn, wọn belongs to Nigeria. They are Human Rights Writers Association. Wọ́n ní Human Rights Writers Association làwọn. Wọ́n ní wọn ò fẹ́ kí Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkó nídìí ìró ẹkùn wọnú gbó lọ rescue àwọn ọmọ wa lÓgbómọ̀ṣọ́, àwọn ọmọ tí wọ́n kó lọ́yọ̀ọ́. Wọ́n ní wọn ò fẹ́ kí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lọ rescue wọn wálé. Ẹ̀ẹ́n àṣà ọ̀nà. Bàbá Tinubu, òkè èmi gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi ò bí ó máa tẹ́ àwọn èèyàn lọ́rùn, gẹ́gẹ́ bí ìmọ̀ràn ọmọdé tèmi, bàbá Tinubu, èmi náà wá ń sọ fún àwọn HURIWA, Human Rights Association or Writers Association of Nigeria, mo advise Bàbá Tinubu, Bàbá Tinubu should give them 24 hours ultimatum. Ẹni tó jẹ́ chairman wọn, ọmọ Ìgbò ni. Tó mo lọ gbá research ẹ, mo Yorùbá wù í máa go deeper. Mo lọ go deeper, mo lọ gbá research dáadáa, mo pọ́ ọmọ Ìgbò ni. Bàbá Tinubu, wọ́n ní kí Fúlàní tàkìtì onílẹ̀ le ṣáà kò tàtàyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bàbá Tinubu, àwọn tí gbogbo many people sọ pé àwọn nífẹ̀ẹ́ yín, àwọn nífẹ̀ẹ́ yìí, sọfẹ́ kẹ́ ṣàṣeyege ni, sọfẹ́ kẹ́ ṣàṣeyọrí ni, sọfẹ́ kẹ́ ṣe àṣegbóríyìn ni. Ókè o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó kọ̀ mí dẹ̀ ń jẹ́ Yorùbá Wuyì, mo gbẹnu sọ fún àwọn olólùfẹ́ tèmi, àwọn tó dàbí tèmi, pé ẹ̀yin Human Rights Association of Nigeria, Human Rights Writers Association of Nigeria, we give you 24 hours, go and bring back our children. Ẹ gbé àwọn ìwé yín àti biro yín àti pencil tó bá wù yẹn, mú eraser dání, ẹ gbé machete dání, ẹ wọ inú igbó, ẹ lọ bá wọn tó wà níbẹ̀ tí wọ́n wá kó àwọn ọmọ wa. We are giving you 24 hours, go and bring back our children. If you do this, èmi máa kúrò lẹ́yìn Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, màá dẹ̀ tẹ̀lé yín. Human Rights Writers Association of Nigeria, Yorùbáwùyí lórúkọ mi. I am begging you, pleading with you guys, if you don't want Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Ìrù Ẹkùn, you don't want Tinubu to endorse it, please, I am begging you, Go inside the bush with your books and with your big big grammars. Go and bring back our children within 24 hours. If you cannot do this, ẹ kó ṣì dànù, ẹ kó wèrè síwájú, ẹ kó rádaràdà lọ, kó ṣì síwájú. Tinubu, ó yá, ẹ bá wa endorse àwọn woman. See, you say you are Human Rights Writers Association of Nigeria. So Mr. Oyedokun tí wọ́n bẹ́ orí ẹ̀ kò deserve human rights? Àwọn ọmọ tí wọ́n kó lọ sínú igbó, how many times have you visited them nínú igbó tí wọ́n wà yẹn? No, as human rights, a jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, you have to jà fún the right of those children in the bush. Ní àsìkò tútù burúkú tàwa ní Nàìjíríà yìí, you have to go into the bush as Human Rights Writers Association. Go into the bush with your khaki, with your big grammar, with your òyìnbó, with your whatever you have. Go and visit those children. They need to talk to somebody. They need to speak with somebody. They need clothes. Human Rights Writers Association of Nigeria reject moves by Sunday Igboho to seek official approval operation of the Iruekun security. You guys should just go into the bush. If you truly you are Human Rights Association fighter, whatever you are, tell us, those children out of schools, ṣé wọn deserve human rights? Please go into the bush and bring back our people. Baba Tinubu, àìmọye èèyàn ní ò fẹ́ kẹ́ ṣàṣeyẹ o. Àìmọye èèyàn ní ò fẹ́ kẹ́ ṣàṣeyege. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fẹ́ nílẹ̀ Yorùbá. Ní èmi Yorùbá wuyì Àbẹ̀ní Ayélàágbé fẹ́, mi ò mọ tẹ́lòmíì fẹ́. Ó kájú ẹ̀, ó ṣó. Ẹni tó bá kájú òṣùwọ̀n lèyàn máa jẹ́ kó ṣe nǹkan. Táwọn ò bá kájú ìlù, yíya ló máa ń ya. Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó lóun ò béèrè tọrọ, òun ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ yín. Bàbá Tinubu, ó ní ẹ jẹ́ kóun lọ gbé àwọn ọmọ yìí wá. Tó bá ṣe wípé ìgbà tí Yorùbá Wuyì ti pariwo pé Sunday Ìgbòho tẹ́lẹ̀ pé fàgbòfégùn yìí, ẹ sokun ẹ lẹ̀ fún un, bóyá Mr Oyedokun Michael, bóyá wọn ò bá má pa bàbá yẹn. Torí mo jẹ́rìí Àdìsá, immediately tí wọ́n ti kó àwọn ọmọ yẹn pẹ̀lú àwọn tíṣà yẹn, tó bá yẹ pé bàbá Tinubu ẹ ti stamp, ẹ ti approve, official approve ni, bó ṣe kó àwọn ọmọ yẹn wọgbó, mo jẹ́rìí pé Àdìsá àti àwọn tiẹ̀ wọ́n á tẹ̀lé wọn, wọn ò bí wọn kú. Wọ́n máa gba, wọ́n ti gba àwọn ọmọ yẹn wálé. Ìjọ kẹsàn-án àbíjọ kẹwàá la wà yìí. Àwọn ọmọ yẹn wà nínú òtútù. Àwọn kan láwọn orí wà, orí wà. Kí ló wà lórí yín tẹ̀ ń wá káàkiri? If you reject Sunday Igboho moves láti gba approval fún operation Ìrù Ẹkùn, you reject it, we accept Sunday Adisa Adéyẹmọ Ìgbòho ṣá lórí ilẹ̀ tí wá nílẹ̀ Yorùbá. Mr. Chukwuemeka, let me bring it out. Chukwu, whatever is your name, àbí kí ló pera ẹ, you cannot dictate for us in Yorùbá land. We have to defend ourselves. Tinubu, má gbọ́ ohun tí wọ́n ń sọ o. Àwọn Mr. Chukwubelenge, not on our land, not on our soil. Ẹ lè wá, you cannot dictate for us. Imagine their chairman is an Igbo guy. Igbo ló máa sọ fún wa ètò bàbá wa tó bá wa lọ tó máa gbà wá kalẹ̀. Ah, dey play, ọ̀gá Igbo àjẹngbọ́, na dey play you dey, no be on Yorùbá land. Wàá kó rẹ̀ síwájú. Ẹ lọ form Igbo Association of kìkìnì kan kìnì kan. We don't care about that. He said they don't need approval. And did you think ọ̀tá pọ̀jọ́ enemy lọ fún Sunday Igboho? Baba Tinubu, people are saying our government are evil and you are saying you are trying. I always speak with many politicians. When we talk, they say, "Ah, Yorùbá Wuyi, so Tinubu dem try o. Yorùbá Wuyi, Tinubu dem gbìyànjú o. Yorùbá Wuyi, ẹ kàn wo bẹ́ẹ̀ ni." Okay, fine. Ṣebí Jagaban lẹ pera yín, Jagaban lè làwọn èèyàn mọ̀ yín sí. Tinubu ṣe Jagaban bọ̀ kù.
Wọ́n ti gbé àwọn ọmọ yìí sí, ó ti ń lo ọjọ́ 9, àwọn yẹn ti ń lo ọjọ́ 9 nínú igbó, àti rí kí wọ́n gbà wọ́n wá sílé. Ẹ ká gbọ́ lẹ́nu Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Mò ń bọ̀ lọ́dọ̀ bàbá Huriwa Association of Nigeria, mò ń bọ̀ wá bá yín. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Àdìsá ọmọ Adéyẹmọ, òòsà mi òòsà ṣóun lè lè ṣá. Before we play that, ogunjà, àwọn nǹkan méjì mo fẹ́ wá debunk, nǹkan méjì mo fẹ́ wá debunk. Àyà mo kí yín, ẹ tẹ́ ń kí mi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá yín. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. People were sending me a video, a picture, or let me say pictures àwọn ọmọ tí wọ́n sọ pé àwọn bandits náà pé àwọn tí wọ́n kó l'Ógbómọ̀ṣọ́. I don't know why I will come here and debunk people's videos. People send the videos to me and say, "Yoruba, you are not talking about this." It's a lie. Ọlọ́run. Fídíò tẹ́rí yẹn àbí pictures tẹ́rí wípé wọ́n na àwọn ọmọ tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́, irọ́ ni picture yìí. Ó shock ẹ̀, ó shock èmi náà. If anybody play that picture for you, it's a typical lie. Picture tẹ́ ń wò yẹn, it happened in Niger Republic in 20, I think that was 2020. Ah, Yorùbá Yorùbá wuyì, èmi kò ti fẹ́ jẹ escophobia àbí kí ni máa ń pè wọ́n. Fídíò tẹ́ ń wò yẹn, 2020 ló ṣẹlẹ̀ and it happened in Niger Republic. Tíṣà kan ló na àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, kò kì í ṣe àwọn Boko Haram. Ẹni tẹ́ máa ń gbé àwọn fídíò, tẹ́ àwọn fídíò, fọ́tò, tẹ́ bá pé àwọn èèyàn wa lórí péjì Yorùbá Wuyi, I am not here láti dẹ́rù bà anybody with fake news. Àwọn ìyá tó ń pè mí, when I told them and I send the link to them and they Google searches, that is why they know wípé I am telling them the truth. Tẹ́ bá rí náà tí wọ́n ti gbé fọ́tò yẹn síta pé àwọn ọmọ tó ń kó gbẹ́lẹ́gbẹ́mọ̀ṣọ́, àwọn ni wọ́n nà báyìí o, irọ́ ni, fake news ni. Ẹni Yorùbá Wuyì ló sọ bẹ́ẹ̀. Bí wọ́n ti ń kán ike sí àwọn ọmọ lára, tẹ́ bá yẹn tó sọ pé àwọn ọmọ tó ń kó l'Ògbómọ̀ṣọ́ ni, ẹ sọ pé Yorùbá Wuyì sọ pé irọ́ lonítọ̀ ń pa, fake news ni. Àwọn tí wọ́n ń kán ike rọ́bà sí lára yẹn, that was it not last year or early this year? Lóòótọ́, àwọn kan ni wọ́n kó, táwọn bandits kó, tí wọ́n kán rọ́bà sí lára, but àwọn ọmọ tí wọ́n nà yẹn, irọ́ ni. Wọ́n ní Natasha ló sọ. Natasha lè sọ, ṣùgbọ́n irọ́ ni. You see, Natasha lè jẹ́, ó lè jẹ́ ẹ̀hún, kí ló máa ń pè ó, ẹ̀hún, bóyá wà ní senator or whatever. Èmi lè má jẹ́ nǹkan kan, bẹ̀tẹ̀ mi sọ fún yín, ó hàn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, and you can just go and Google, take that picture to Google picture. It's happened in Niger Republic. Teacher kan ló ná àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn and he has been sentenced to jail. Teacher ló ná àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, kò kí n ṣe pé Nàìjíríà nìyẹn ti ṣẹlẹ̀. So ẹni tẹ́ bá ti Google search ẹ̀, ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi. Then the next one is this man.
Hausawa yau za a yi
Nǹkan tí Ganduje sọ, this is flying all around, that Tinubu is not a Yoruba man. Ganduje said Tinubu is not a Yoruba man. He was born in Kano. His name is Ashiru or whatever, whatever Ganduje call him. Irọ́ ni. Ganduje, nígbà tí wọ́n ń campaign, ẹ mọ àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n lè pa orí ibú rọ́. If you remember, Babangida kan náà, nígbà tí wọ́n fẹ́ ta Babangida fún wa, wọ́n sọ fún wa pé Babangida wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Even àwọn kan ní àwọn eégún kan wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n gbé jáde fún Babangida, tí wọ́n àwọn òòṣà kan wà lÓgbómọ̀ṣọ́ tó ní wọn kì í jáde lásìkò tó yẹ kí wọ́n jáde. I don't know how far that is true. Tó ní àwọn òòṣà yẹn, wọ́n ní nígbà táwọn òòṣà yẹn máa ń jáde, ṣùgbọ́n àwọn bàbá wa, nítorí wọ́n ní wọ́n lọ gbé òòṣà yẹn jáde fún Babangida.
And they lie to us. Okay, oh, thank you, Mama T. Ṣe ti rí nísìn? Wọ́n ní Natasha already posted a disclaimer that yesterday to debunk it. Ẹ pàtẹ́wọ́ fún Yorùbá Wuyì jàre. Ẹ pàtẹ́wọ́ fún mi jàre. Thank you jàre. Yọ̀kọ́ ló pàtẹ́wọ́ fún mi. Wọ́n ní even Natasha fúnra rẹ̀, wọ́n ló ti ṣe fídíò, àwọn wọ́n ló ti post láti debunk ẹ̀. Ṣe rí nísìn? Aláì, Ọlọ́run ló jẹ́ kí n kàwé. Tí n bá kàwé, ògùn o, èṣù o, Ọlọ́run mọ̀ mọ̀ tó jẹ́ kí n kàwé ni. Tí n bá kàwé, èmi ò kàwé o, mo gbóyìnbó o, ṣùgbọ́n tí eṣinṣin bá fò báyìí, mo máa lọ ṣe research ẹ̀. Mo máa ṣe research a lot. Thank you jàre. Ẹ ṣe àwọn tí ń pàtẹ́wọ́ fún mi. Irọ́ ni, irọ́ ni. So I am not, èmi ò kí ń, èyàn kí mọ̀ ìkórí máa mi o. Ah, ẹ̀ tí máa gbé fídíò 10, mi lè sọ bóyá ẹyọkan lè jẹ́, bóyá ẹyọkan yẹn gan-an. Ah ah, but ẹ jẹ́ kí n gbà bẹ́ẹ̀. So I don't want to sọ pé mi fẹ́ gara. I don't just pick videos. So lórí ọ̀rọ̀ Ganduje, ẹ̀yin human rights, mo ń bọ̀ lórí yín o. Ṣó yìí máa ṣe gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Ganduje tó ní Tinubu pé Ashiru lórúkọ ẹ̀, wípé wọ́n bí sí, thank you, wípé wọ́n bí Tinubu sí ilẹ̀ Kánò. It was during campaign, old video ni, nígbà tí wọ́n ń ṣe campaign, bí àwọn olóṣèlú wa ṣe máa ń pa irọ́, tó máa ń fi ẹ̀wọ̀n ẹ̀bà lẹ tọ́rọ́ lójú, tó máa wá pè fún wa ní sísì. Ganduje fi ẹ̀bà lẹ Ganduje, mọ̀ pé Gandọ́là, ẹ̀ mọ̀ pé òun náà alala lulu ni wọ́n, àwọn tó ń gba dọ́là tó ẹ wo Ganduje nísìn, ó gba dọ́là ní bribe lórí kíní báyìí tí gbogbo wa rí lórí kámẹ́rà, and today is part of those people tí wọ́n lead wa. Ọmọ Buhari sìn, ọmọ Buhari, ó ti òun náà ti lọ gba form, òun náà fẹ́ contest. Ọmọ Buhari, Yahaya Bello, despite wípé ó ní case of kíní kan billion naira tí wọ́n ló kó jẹ, ó sanwó school àwọn ọmọ ẹ̀ títí tí wọ́n á fi graduate in dollars. Yahaya Bello contested, and to the glory of the mumu in Nigeria, he won. Àbí he win ní ìgbọ́ English, ẹ má yẹ kí bẹ́ẹ̀ kí fòyìnbó pera mi lólè. Yahaya Bello win. That is situation of Nigeria. Mo ti wọ́n sọ pé àwọn politician Nigeria, ó possible kan máa wọ iná. So I'm gonna play the video for you. He said it in the Hausa language, and then one of my fans was oh, kìíní ẹ̀ ti circulate, ó circulate káàkiri. Propaganda. See, people are saying Tinubu ò ní family, kò níran, wọn ò mẹ́ni tí wọ́n bí pẹ̀lú ẹ̀, wọn ò mọ ẹ̀gbọ́n ẹ̀, wọn ò mọ àbúrò ẹ̀. To me, wọ́n yẹ kó wọ́n rí Tinubu re. I am saying this, Yorùbá Wuyì lórúkọ mi, and take me for it. Kó yẹ pé wọ́n rí Tinubu re, kó yẹ pé wọ́n lọ drop ẹ̀ sínú gutter ni wọ́n lọ gbé, tí ẹnìkan gbé tó tọ́jú ẹ̀, tó wá dàgbà, tó di president ìlú, lásìkò tó wá wọlé tí security wá stop, lásìkò tí Tinubu wọlé tí oúnjẹ wá dínwó, lásìkò tí Tinubu wọlé tẹ́kun ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ń fọhùn bí ọmọ èèyàn, ṣé àwọn èèyàn máa wá identity ẹ̀ káàkiri? Kí ló kàn wá nínú tí ò kàn wá? You see, to me, mi ò kó kinní yẹn jẹ. Mi ò Tinubu Ibo ní kinní kan ní Fúlàní, èmi ò lọ́dọ̀ tèmi. Yorùbá Wuyì o, you are free to your opinion on my page, but èmi ò kó jẹ. And Obi àti Àtíkù tí ẹ ń pè ní ọmọ ọkọ, máa sáré ṣòkínní kan fún yín sí máa ti play Ganduje tán. They are now, somebody is now demanding from the north, now demanding for 20 years wípé anybody tó bá ti gorí àléfà, ó gbọ́dọ̀ lò 20 years. They want Tinubu out in 4 years.
Wọ́n ní kí Tinubu máa lọ after 4 years. Okay, I am not campaigning for any politician, but if you see me say I own camp for today, I am not campaigning. I am saying today because I can never say never. Tó bá di ọ̀la tí Òbí bá wá dórí oyè and ó wá continue fún 20 good years, ilẹ̀ Yorùbá ti máa tán. Ọ̀ tó pé Àtíkù ló wá, because we have three candidates: Obi, Àtíkù and Tinubu. Tátìkù bá débẹ̀ for the next 20 years, ilẹ̀ Yorùbá ò lè lo 20 months. Wọ́n kọ́kọ́ ta port, wọ́n á ta ẹlẹ́. Àtíkù àwọn good nínú business, wọ́n lè ta ọmọ nínú aláboyún. Àtíkù sí láti kó lè ta. Àtíkù lè ta kọ́mú láyà àbíyamọ pé dáfáàlẹ̀ kó máa mi gbogbo ẹ̀ lọ lògbòlògbòlògbòlògbò ṣáà ti mú kọ́mú ẹ wá. Tátìkù bá wọlé àbí tóbi bá wọlé, and mind you, second time of Tinubu is not promising. Kí Tinubu lò 10 years lórí àpèrè ní Nàìjíríà, ó máa worst sí ni. If we still continue under the same 1999 constitution, ó máa worst ni. The amalgamation has expired. Nigeria is like an expired drug consuming. Èèyàn tó sì tó wá lọ ń consume expired drug, ayé ẹ̀ máa bàjẹ́ sí ni. So Nigeria ti ní cancer, ó ti ní kidney failure, ó ti ní gbogbo nǹkan. Nigeria ti ní, ó ti expire. And nínú Nàìjíríà, àwọn kan tó yẹ pé wọ́n rí àwọn bí ẹni wípé àwọn làwọn ní Nàìjíríà, àwọn lè control everybody and anything, and what money cannot buy, more money can buy it. They will be defending their self láti kó àwọn ọmọ wọn síbẹ̀. Tell me, ta ló ti kú, ta ló ti rule Nàìjíríà tó ti wá fẹ̀yìntì tí ọmọ ẹ̀ ò sí lórí àpèrè? Ṣé Lai Muhammed? Ṣé Gumi? Ṣé Sultan of Sokoto? Ṣáwọn governors wa? Ayé àtijọ́ sọ pé erin ò kí ń fọn kọ́mọ ẹ̀ fọn. Lórí òṣèlú Nàìjíríà, erin ń fọn, àwọn ọmọ wọn náà tún ń fọn. So tó máa ní Tinubu, Kánò ló ti wá, propaganda ni. They are just bringing it out now. Azao now, azao now. Kó fi lè bàbá Tinubu, ẹ̀wọ̀n agbólé bàbá Tinubu kan fi hàn wá ní Kánò. To me, I don't care, I don't care. Ilé bàbá Tinubu kan fi hàn wá ní Kánò náà. Yẹ kí Ganduje sáré sọ̀rọ̀ yẹ kí má waste it because àwọn.
Ku Hausawa, yau za a yi ta ta ƙare. Shi Alhaji Bola Ahmed Tinubu a Kano aka haife shi.
Jagaban.
Da aka haife shi a Kano, aka zo da shi nan Lagos. Sai Yarbawan Lagos suka ce wai ya sunansa. Muka ce sunansa Ashiru, sai suka ce wai Asiwaju. Asiwaju, amma mu muna kiransa Ashiru. Sannan kuma suka ce ai wannan sunansa, muka ce ma sunansa Bala. Sai suka ce a Bola. Muka ce to a taɓa haka din, amma mu sunansa.
Ẹ̀yin tí ẹ bá gbọ́ Haúsá, according to what àwọn tí wọ́n gbọ́ Haúsá tó jẹ́ fan mi tí wọ́n sọ fún wa, wọ́n ló ń sọ fún Ganduje, sọ fún àwọn ọmọ Kánò wípé Tinubu ọmọ Kánò ni o, pé Kánò ni wọ́n bí sí o, kó tó di pé wá lọ sí Lagos, wípé aṣíwájú yẹn mí ní aṣíwájú ni Ashiru, Ashiru ẹlẹ́rùwé. Wọ́n ní mí ní aṣíwájú ni Ashiru. There is a video that I have with me. Mi ò kàn tí ì ráyè láti sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Níbi tí àwọn ọmọ Ìgbò tí wọ́n ti ń jáde wípé ìyá Tinubu, pé Ẹfúnróyè Tinubu ó wà lára àwọn, pé àwọn ni wọ́n ta wá fún oko ẹrú. They are using all those propaganda láti jẹ́ kí ilẹ̀ Yorùbá divide, ká má gbọ́ra wa yé. Wọ́n ní Ìyá Tinubu wà lára àwọn tí ó ta tó talẹ̀ Yorùbá lóko ẹrú. Yes, Madam Ẹfúnróyè Tinubu, wọ́n ṣòwò ẹrú nígbà tí wọ́n ń ṣòwò ẹrú nílẹ̀ Yorùbá. But these are the Igbo people that said Tinubu ò níyà. Ẹni kò níyà, ẹ tún ní ìyá àyè wà lára àwọn tó tà wá sóko ẹrú. Báwo ni ẹni tí ò níyà, tí ìyá àyè ṣe máa ṣòwò ẹrú? Ẹni ẹ̀ mọ̀ yẹ ẹ mọ̀ bàbá ẹ̀, bóyá àlùjọ̀nú ni, bóyá kúdàáyà ni, bóyá whatever ni. Okay, fine, kò ní ìyá, kò ní bàbá, kò wọ́n lọ gbé nínú kọ́tà ni, àbí ìyá àbí bá tún àbó oríire ni, whatever, wherever tó bá wọn kí Tinubu ti wá. Okay, fine, but now they are now saying ìyá àyà ẹ̀ wà lára àwọn tó pàtó tó sọ. You see, Yorùbá, ẹ jẹ́ ká wà báwọn bàbá wa ṣe máa ń wà láyé àtijọ́, báwọn bàbá wa ṣe máa ń wà, báwọn bàbá wa ṣe máa ń wà. Èmi sọ pé mi gbọ́n o, àbí bá kìíní kan, báwọn bàbá ṣe máa ń wà láyé àtijọ́. Ìwọ ló wá bá mi, ó ní à Tinubu o, àmọ́ èèyàn máa lè ní o, kò ní ìyá o, kò ní bàbá o, bóyá kúdà ìyá ni o, àmọ́ bí tó ti wá o, àmọ́ gbá nípa ẹ̀, nobody tó nu anything nípa Tinubu o. Okay, fine. Ìbí náà wà màṣẹ́ tó mọ̀ ọ̀kan pa Tinubu lóòótọ́, ẹ̀yìn àbúrò ló ti wá ni, àbákúdà ìyá ni, àbí kinní kan ni. Then ìwọ same person ló tún wá wá bá mi pé ah, tó bá rí ìgbà tí you see, ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ owó òwò ẹrú, wípé wà àwọn èèyàn Yorùbá wọ́n ṣòwò ẹrú o, àwọn ìyálàyà wá ṣòwò ẹrú, and they now pick that again and come back and said, ah, Tinubu, ìyálàyà ẹ̀rọ lára àwọn tó ṣòwò ẹrú. But you said kò ní ìyá, kò ní bàbá, ẹ̀ mọ́ bí wọ́n ti rí ẹ̀, bóyá jí gbé ni, bóyá lọ nínú kọ́tà ni. So I don't want to say anything much about it. So tí Ashiru tí Ganduje sọ yìí, ó fi canvas, kò tó máa ń pè ní canvas nínú àwọn olóṣèlú nìyẹn. You know how to canvas people. Àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ òṣèlú, báwo ni ọpọlọ wọn ṣe tó? Ó mọ̀ pé àwọn eléyìí, all they believe in Ìsìláàmù. During campaign àti gbọ́dọ̀ téèyàn kan ti sọ wípé, mo ti play ẹ̀rí lórí page mi, tí àáfàá kan bọ́ ta nílẹ̀ Haúsá, ó ní mùsùlùmí tí ò competent kí wọ́n ló pé àwọn kó rule Nàìjíríà ju kí non-Muslim tó competent rule Nàìjíríà lọ. So kí ló fẹ́ mú Tinubu wọná lórí yẹn? Nǹkan tó ń béèrè náà fẹ́ náà tó ń béèrè fún lọ́lọ́run fún wọn. Now, ẹ ṣe lórí ọ̀rọ̀ ti Tinubu àti ẹni tó sọ lélẹ̀ pé 20 years. Saki, Saki lórúkọ ẹ̀, Saki omi orúkọ àwọn orúkọ wọn, Saki lórúkọ ẹ̀ jáde from the north. Only for Nigeria to be fixed, one person must remain in power for 20 years. Kí Nàìjíríà lè bá a ṣiṣẹ́, one person ó gbọ́dọ̀ remain in power for 20 years. Yes, tá a wílẹ̀ adé yọ̀rọ̀ bù ṣe. Everybody want to vote out Tinubu in 2027, so the next coming president must remain in power for 20 years. Now, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ta lẹ prefer kó remain in power for the next 20 years, Àtíkù or Obi? Ṣóbi ni kó remain in power for the next 20 years or Àtíkù? Now, ibi tá à ń lọ pọ̀, ibi tá à ń lọ òjì, ibi tá à ń yà sí ló pọ̀. Ẹ jẹ́ ká fẹ́ káwọn èèyàn fi wọlé, ká wá padà sí ọ̀dọ̀ àwọn oríwà, torí èmi àti yín lè ní a máa fẹ́ fàájà díẹ̀ o. Ògùn gbọ́ oríwà, mo fẹ́ fàájà pẹ̀lú yín díẹ̀. Ajé wo aláwàlá, èmi àti yín lórí ọ̀rọ̀ Sunday Igboho tẹ̀sán, èmi àti àjọ máa mú nǹkan lẹ̀. Àwọn oríwà, let me bring out this video first. Oríwà kọ Chineke ni Chineke. Bàbá wa yẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ wa, ẹ kàn bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ó ní búburú ní gbogbo ọjọ́, ẹ máa gbàdúrà láti ra ọjọ́ padà. Wọ ìlú Ògbómọ̀ṣọ́ nìsín, ẹ̀ẹ́fín la rí yìí o. Mo ń fi ẹ̀mí béèrè pé Olúwa, kí ló dé? Ó láti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́, alábòsí ni gbogbo wọn.
Wo ọ̀run wá rán mi sí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Wo gbogbo ẹ̀yin àràbà àràbà, gbogbo ẹ̀yin awo pátápátá. Ẹ kóra yín jọ, ẹ pe àwọn alálẹ̀.
Ó ti gẹ́.
Mo ń fi ẹ̀mí béèrè pé, Olúwa, kí ló dé tó jẹ́ pé àwọn lọ fẹ́ lò? Ó lóun ti sọ wípé ìgbà tí àwọn ènìyàn mi bá
Wọ́n ní ká encourage yín kẹ́ bá wa share video yìí, wọ́n ní kẹ́ bá wa like ẹ̀. Encourage more viewers to share this video and like it. Wọ́n ní ká encourage yín, ká ṣe máa encourage yín. Ẹ rí pé ó jẹ́ nǹkan ìtìjú ká ṣe máa sọ fún yín pé bá wa share video, ẹ bá wa like ẹ. Ṣéṣe wa tá à ń ṣeṣẹ́ tí Yorùbá wù yín ṣe nítorí pé ṣéṣe wa tá à ń ṣe, ṣé tí Yorùbá wù yín ṣe kò dùn mọ́ yín tó pé kí n má sọ fún yín pé kẹ́ like show ìkẹ́ pé máa fi like ẹ. Wọ́n ní ẹ bá wa like ẹ. Èmi kọ́ ni mo sọ. Wọ́n ní ẹ bá wa like, ẹ bá wa share. Kàkà wa bẹ̀rẹ̀ sí ní fàájà báyìí. Mo fẹ́ ká fàájà ni o. Wàláì, ah ah, èèyàn over 200 watching, 46 likes. Ẹni tó ní Fúlàní làwọn ló pọ̀ jù àwọn tó ń wò mí. Wàláì, onítọ̀hún ò sọ̀rọ̀ sọ. Wọ́n ní Fúlàní ló pọ̀ jù àwọn tó ń wò mí. So ẹ máa bá wa like, ká máa fi kẹ́mi náà fi yẹn sinmi díẹ̀, kò mo fẹ́ fa aṣọ yìí já ní tẹ́ bá gbà ká fà á já. Tí mi lè ní sùúrù báyìí. TikTok, ẹ bá wa power tap ká lè rí yín gbé wọlé. Mi fẹ́ gbé yín wọlé kó máa drop. No, I don't want to be saying this every time. Ó yẹ kí wọ́n àkọ́kọ́ tí màá máa play ní time tí mo fẹ́ kí àwọn èèyàn máa. Let me see if I can do something. Bàbá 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 àgbà o, bàbá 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 àgbà, bàbá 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 àgbà o. Tí ẹ bá bá mi like show mi, wàláì, èmi àti àjọ máa mú nǹkan lẹ̀ lóyún. Fídíò pọ̀ tí mo fẹ́ play, but I don't know if I will be able to play it because àwọn máa fẹ́ pè wọlé. Mo fẹ́ wá ọ̀rẹ́ mi, tí ọ̀rẹ́ mi ni kì í pè wẹ́, whatever. Mo fẹ́ wá ọ̀rẹ́ mi kan wá kó bá mi bá yín sọ̀rọ̀ ni. Tó bá bá yín sọ̀rọ̀, bóyá ẹ share fídíò yìí. Ah, ibo ni fídíò wèrè yìí wà nù? Bàbá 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 àgbà o. Ìfẹ́ play ànábì ní ẹ pa fún yín. Bàbá bàbá bàbá. Má worry, mo ní lè dúró, mo ní lè máa wá fídíò yẹn. Let me continue. Tẹ́ bá like, tẹ́ bá dẹ̀ like, ẹ̀yin lẹ mọ̀. I don't want to disturb myself, so let me continue with my show. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè. Ẹ kà bá wa, bàbá wa, ẹ kì í bẹ̀rẹ̀ show padà. Let me start again.
Ó ní búburú ní gbogbo ọjọ́. Ẹ máa gbàdúrà láti ra ọjọ́ padà. Wọ ìlú Ògbómọ̀ṣọ́ nìsín, ẹ̀ẹ́fín la rí yìí o.
Hey,
Mo ń fi ẹ̀mí béèrè pé, Olúwa, kí ló dé?
Ó ti get started.
Ó láti mùsùlùmí àti kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́, alábòsí ní gbogbo wọn.
Gbàngbàngbà.
Wo ọ̀run wá rán mi sí gbogbo àwọn oníṣẹ̀ṣe.
Oh.
Wo gbogbo ẹ̀yin àràbà àràbà, gbogbo ẹ̀yin awo pátápátá. Ẹ kóra yín jọ, ẹ pe àwọn alálẹ̀.
Ó yá.
Mo ń fi ẹ̀mí béèrè pé, Olúwa, kí ló dé tó jẹ́ pé àwọn lọ fẹ́ lò?
Olúwa.
Ó lóun ti sọ wípé ìgbà tí àwọn ènìyàn mi bá kọ̀ mí sílẹ̀, èmi ó gbé òkúta dìde, wọ́n sì máa ṣe kíni, wọ́n sì máa yìn mí.
Ó ti get Ó ti get started.
Ẹ gbé ifá janlẹ̀. Ẹ béèrè, ẹ pé àwọn alálẹ̀.
Ó ti get started.
Ẹ má yọ sí, ẹ sì má gbowó kankan lọ́wọ́ àwọn ọba láti ṣe ètùtù ọdúndún ọmọ amúlùúdùn.
Ó yá. Ẹ̀mí náà wọ̀ tà ẹ̀mí. Ó.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó.
Bẹ́ẹ̀ bá rí ṣe, ìlú Ògbómọ̀ṣọ́ wà lálàáfíà.
Ẹ tù mí
Láì ṣe bẹ́ẹ̀, kólé ó gbélé ń bọ̀.
Ó.
Láì ṣe bẹ́ẹ̀, arígbá kọ̀ọ̀kan ń bọ̀ tí ò pẹ́ mọ́ tí wọ́n máa sunlé ara wọn.
Ó.
Ẹ ọ̀run rán mi sí yín ni, ẹ̀yin oníṣẹ̀ṣe. Ẹbí falẹ̀rẹ̀ kí ìlú ó tùbà kó tùṣẹ́.
Ó yá.
Agbára àwọn kìrìsìtẹ́nì ọ̀ka mọ́, agbára àwọn mùsùlùmí ọ̀ka mọ́.
Ó ṣe.
Bẹ́ẹ̀ bá rìnrìn àjò yìí, ẹ rí i pé ìlú ọ wà ní àlàáfíà. Ìwọ náà náwó rẹ báyìí.
Ọmọ Yorùbá, ṣó ti yé yín? Ọ̀nà the spear am e don clear. Ṣó ti yé yín? Gbogbo la máa padà sílé last last. Gbogbo wa pátápátá la máa padà sílé last last. Ṣó ti clear? Bàbá wa nínú Olúwa sọ wípé Ọlọ́run sọ fún àwọn wípé oníṣẹ̀ṣe ló lè ṣe. Wọ́n ní ẹ pé alálẹ̀ ilẹ̀ Yorùbá, èyí pé alálẹ̀ Saudi àbí ti Israeli mọ́.
Bá wá rí ẹnìkan tó ń sọ fún yín pé wọ́n ní kẹ́ ẹ dira, ara àwọn lẹ́fẹ̀ẹ́ dì, because mo rí fídíò kan tó send sí mi tèmi o, ìfẹ́ gbé fídíò ẹ̀, because mo pé mo fẹ́ fídíò ẹ̀ ṣe Ọlọ́run ìgbẹ́jọ́ tó sọ pé ẹ wọ́n ní kẹ́ ẹ dira, wọ́n ní kẹ́ ẹ dira, ara àwọn lẹ́fẹ̀ẹ́ dì, ẹ lọ di kíní kan mú ni, ẹ lọ kó kíní kan jáde. Dey play, dey what? Dey play. Let us play this video first. Wúríwà, mo ń bọ̀ wá bá yín o.
Yorùbá àwọn nu ẹ ti rí wọn.
Olúwa tó
Àwọn onílẹ̀ tó ń dúró wọ́n ti pẹ́ tó ti ń ṣe.
Wọ́n pẹ́ ní wa àgbẹ̀kọ̀yà. Ẹ̀yin ẹgbẹ́ wọn yín ẹ o. Àwọn ọkọ̀ yìí lórí àwọn àkámọ́ o.
Lórí
Máa bọ̀ ọ́ o.
Àwọn dòjú.
Àwọn Fúlàní ajínigbé, excuse me, ni wọ́n wá sílùú tí wọ́n jí àwọn èèyàn gbé. Wọ́n wá béèrè ọtí, wọ́n béèrè gbá, wọ́n béèrè àwo, wọ́n béèrè kò bá aṣa sùn. Àwọn yẹn kó lọ fún wọn, ṣùgbọ́n wọ́n ti rán Ògún síwájú onírè ọkọ mi. Wọ́n ti rán Ògún síwájú. Ìgbà tó máa fi dọ́dọ̀ wọn, àsùnfọ́nfọ́n ní tìfọ́n, wọ́n ti ń sùn. Ẹ dákun, tí kódà kan gbé machine gun wá, àbí machine gun, àbí machine gun, àbí machine whatever, kódà kí wọ́n gbé bàsókà dání, òun ló máa ń gba tọwọ́ ọmọ, òun ló ń gba tọwọ́ àgbàlagbà náà. Ẹ má jẹ́ kí ẹnìkan sọ fún yín pé kẹ má dira. Gbogbo àwọn àáfàá tó sọ fún yín pé à ń tẹ kékeré lọ dira, ẹ má yẹ kiri kan, ara mẹ́rin rẹ fẹ́ dì, ibi tí ayé dé nísìnyí, ìrà àwọn lẹ́ ń dì. Ẹ lọ, àwọn bàbá wa mọ tó máa fi ń jà. Ṣáwọn tó ń sùn yìí, kódà kan gbé ẹ, ó tún nà, ó nà, wọ́n sùn, wọ́n tún see, they are sleeping and they are snoring on duty, sleeping on duty. Gbogbo àwọn ìbọn tí wọ́n kó wá wá fi jí àwọn èèyàn gbé, ìbọn náà kó kalẹ̀ tí wọ́n sùn lọ yìí, iṣẹ́ àwọn bàbá mi ni. Èṣù láàlú ògiri òkò wá tẹ àwọn bàbá wa mọ ibi tí wọ́n ti ń pè é. Mímọ akọ wọ́n yẹ wá ṣe fídíò, wọ́n yẹ ṣe fídíò yìí ló wá dùn mí. Kò yẹ kó ṣe fídíò, wọ́n yẹ ṣe fídíò, a tún replay. Ẹ wọ́n ṣe ṣe ó, irú eléyìí sì kò yẹ káwọn bá wá ṣe fídíò. Yẹ kó sùn kan já sọ̀hún ni, kó tójú ohun dójú kú, kó tó kòròkò dókòrókò tó ó yẹ kó sùn, kó sùn, kó bọ́ sálá kejì ni, kó sùn síbẹ̀, kó bọ́ sí alákejì. I don't know. Wọ́n tún náà kó wọn lọ sí station. Tó yẹ kó kó wọn lọ sí station, tó yẹ kó kó wọn lọ sí station, ó yẹ kó sùn ní kó máa lọ. Ẹ má jẹ́ káàfà kan parọ́ fún yín o. Gbogbo wọn náà ń ṣoògùn o, wọ́n ń ṣoògùn o, wọ́n ń ṣoògùn o. Wọ́n send fídíò àfáà yẹn sí mi lóní, ẹ kẹlẹ kẹlẹ dira, ẹ kẹlẹ sùn, ẹ má sùn, ẹ wọ́n ní kẹlẹ ṣe, kẹ padà sílé, kẹlẹ dira, ẹ má dira, ẹ má dá wọn lóhùn o. Àwọn náà dira o, wọ́n dira o. Àṣàrò orí íńtánẹ́ẹ̀tì àrí tó ń bára wọn fà, àrí pé wọ́n bára wọn fà mọ̀ gánà, gbogbo wọn náà dira. So Yorùbá wì fídíò náà water today, but àwọn èèyàn wọn wú mi lórí, wọn wú mi lórí. Báwa ẹni a máa padà sílẹ̀. Adisa sọ̀rọ̀ náà ká tó padà sọ́dọ̀ àwọn orí wa. Orí wa, ẹ máa enjoy mi lẹ́nu Ọlọ́run.
Fẹ́ lo agbára tó wà lẹ̀ ní kàníṣù. Tí ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, màá lọ ọbẹ̀. Mo ti ready láti bí ìjẹta, àwọn ọmọ ti dúró, wọn jẹun mú.
Wọ́n jẹ́ kára àwọn èèyàn tó wà
Wọ́n pọ̀ gidi. Àwọn tó wà ní ilé 500 tó ń
Jẹ́ kó rí àwọn ọmọ.
Abẹ́ lo agbára tó wà lẹ̀ ní kàníṣù. Káwọn fi work on it. Wọ́n mọ̀ jẹ́ pé akẹ́kẹ̀ẹ́ mọ ìkiri inú igbó yẹn. Ó tó sọ fún mi nìyẹn. Mo ní kí wọ́n yá fọ́ sínú igbó yẹn káwọn àrùn wọ́n ní no, pé èèyàn wà ókè. Ẹ jẹ́ káwọn investigate tí àwọn pípọ̀ yẹn sápamọ́ sí. Bẹ́ẹ̀ni, nígbà pé àwọn la fẹ́ support. Ká ní sùúrù, kájọ sí ni. Àwọn èso lẹ́ o. Wàláì, mi fọlọ́ ń búra. Lẹ́yìn ilé ìdè ìjọba ti kọ́ńtà àwọn tẹ́ róòlù ṣẹlẹ̀ mọ́. Wàláì, tó bá ti pè mí ní instruction, tó bá ti pè mí ní ọ̀dà tó fẹ́ pè mí, wọ́n pè mí lẹ̀ pẹ̀lú àwọn tèmi káwọn àánú gbé yẹn ká monitor fẹ̀ róòlù ṣẹlẹ̀ mọ́. Tọ́ra máa monitor gbogbo inú oko àtẹ́ni wíyẹ̀.
Ọlọ́run bá ń gbọ́, kì í ṣe pé mi fẹnu ṣe o. Mi fẹ́ lọ fúnra mi ní ìdẹ̀bẹ̀rẹ̀ owó kankan. Gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ pé mo béèrè owó láwọn. Mo ti múra pẹ̀lú abẹ́yẹn ọmọ abẹ́rẹ́ owó kankan. Kálukú fara ẹ̀ lẹ́yìn àbí mo fi lówó mọ́tò wá bí? Ṣé mo fi lówó ọ̀kadà débi? Kálukú náwó ara ẹ̀ wá bí wá bá mi pé bàbá ẹja lọ bẹ̀. Wọ́n dẹ̀ rí pé mò ń pè, mo dẹ̀ ń pè gbogbo àwọn bàbá wa. Àwọn náà ń pè gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní ká ní sùúrù pé àwọn Fúlàní yẹn ń yin àwọn kankan. Àwọn fẹ́ kọjá pé àmọ́ lọ, wọ́n mọ̀ fi kíní bọ́ǹbù yẹn sáwọn yẹn lẹ́sìn ká fara balẹ̀ káwọn investigate. In fact, ọ̀gá àwọn DSS yẹn ti try, àwọn tó try, ọ̀gá àwọn DSS yẹn try try gan gan. Ó ń pè wá, ó ń monitor wa, ó sì sọ pé káwọn stand by pé ayọ̀ sí i. Ó dẹ̀ monitor bẹ́ẹ̀ pẹ̀lú àwọn instrument tó dáa.
Látàárọ̀ ni màá ti ń pè.
Ah ah, láìpẹ́ láì jìnnà á mọ̀ bí táwọn ọmọ yẹn wà. Ọlọ́run bọ́ dẹ̀ bá dáàbò bò wọ́n, yóò dúró làwọn. Èmi òun tèmi náà ń ké láti fi ẹ tètè fún wa lágbára lórí security yẹn kíákíá. Àwọn ọmọ ti stand by, so mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, agbára bàbá Tinubu ká. Bàbá kan ń wo pé ọmọ sọ lẹ́nu ni ṣètò ẹgbẹ́ wa tẹ̀ ń sí nílẹ̀ Haúsá lọ́dọ̀ yín bẹ̀ ní kẹ́ fi mọ́ ẹ mọ̀ jùkọ́ dọ́dọ̀ tí wàá ń bí àwọn ìsara yín àìsara wọn. Iṣẹ́ wa ni iṣẹ́ ni Yorùbá máa ń ṣe. Àwọn ẹsẹ̀ mọ́là tí ń tọrọ bára.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Adékọ́lá Yorùbá ìṣe náà bò yẹn. Ara àwọn ọmọ àlè Yorùbá kẹrẹ sọ́ńtẹ̀ láwọn Fúlàní tọ́jọ́ sẹ́ bí yẹn o. Ṣùgbọ́n àjọ mú wọn pọ̀ ni. So mo fi àsìkò yìí, mo fi bẹ lọ́run fún gbogbo àwọn tí ìdílé wọn fẹ́ nu tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run bọ́ dó làwọn ọmọ yẹn. Yóò dà kú mi fẹ́ra mi lẹ̀ láti lọ sí béèrè owó. Ṣùgbọ́n kọ́mọ́dà ìbò tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń dábàá wú àtàwọn tí ń tẹ̀lé wọ́n tún ti bẹ̀rẹ̀ níyàwó. Tó ráwọn òyìnbó sọ bẹ́ẹ̀. Làfi pèsè yìí, wọ́n sọ bẹ́ẹ̀ làfi pèsè yìí. Láti dúró táwọn bàbá tó ń ká mú sùúrù. Kájí káwọn tó. Bàbá mi Olúgbọ́n ní àwọn ń tò ní ìfarabalẹ̀. Ọ̀rọ̀ mi fẹ́ sún bàbá ńgbà pípé pọ̀ tí mo pe bàbá Olúgbọ́n torí ìlú bàbá níbẹ̀. Mo sáà ń pe bàbá léra, bàbá ẹ̀jẹ̀ mọ́ bọ̀ ń bẹ̀ sẹ́. Ẹ̀hẹ́, níṣẹ́ mo pe bàbá Olúgbọ́n tí bàbá lè testify. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ kọ́ra wọn ṣe meeting lánàá pẹ̀lú gómìnà. Wọ́n ṣe meeting tó pẹ́pẹ́ òru náà tó parí meeting pẹ̀lú gómìnà lánàá. Wọ́n á ní gómìnà sọ pé àwọn ò fẹ́ kákẹ́ndé wọnú igbó yẹn kákàmọ́ orúgbó kiri tó jẹ́ pé ànímọ̀bí tó wà ká tó mọ̀ sàwọn yẹn léṣe, ṣùgbọ́n ká jẹ́ kí wọ́n dictate ibi tí wọ́n dúró sí, then wọ́n ká wo bá ṣe fẹ́ rìnrìn yẹn. So tá a bá dẹ̀ ti sẹ̀yìn tán, mo mọ̀ pé gómìnà náà sọ.
Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ tẹnu ẹ̀gà tẹ́ ẹ sọ wípé ẹ̀gà ń pàtó ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Sunday Ìgbòho ní comment section, ah, ó ti gbowó ni, ó ti ṣe gbá ni, ó ti ṣàwo, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Wọ́n ní àwọn DSS, wọ́n ní àwọn tó ń kó àwọn ọmọ yẹn, wọ́n ní wọ́n ti set àwọn bọ́ǹbù káàkiri. I think I have a video here pápá, mo máa gbé fídíò yẹn wá. Lára àwọn tí wọ́n ìlú tó ti lọ kó àwọn ọmọ yẹn, news ò gbé síta ni. Àwọn tí wọ́n wọ gbó, wọ́n fẹ́ lọ gbà wọ́n, wọ́n fẹ́ lọ rescue wọn, tó ń jẹ́ àwọn local hunter mẹ́ta ni wọ́n ti àwọn guys yẹn tó ti pa, tí wọ́n jẹ́ àwọn aráàlú yẹn. Èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún ti pa. Wọ́n ní wọ́n ti ń kẹ́ bọ́ǹbù káàkiri gbogbo táwọn èèyàn lè gbà wá. Wọ́n ní ọ̀gá DSS wọ́n ló try gan ni. Àdìsá ò ní parọ́. You see me, àwọn máa ń pè Sunday Igboho ní principal mi. If you call him my principal, I love it, because nǹkan tí mo lè fi hate èèyàn láyé ni kéèyàn jẹ́ onírọ́. Ẹ tó bá jẹ́ onírọ́, kò sí nǹkan tó onírọ́ ò lè ṣe. Tẹ bá ká pọ́nrán ọmọ nídìí, ó máa ní ṣùkú àgbàdo ni. Bẹ́ẹ̀ téèyàn bá jẹ́ olóòótọ́, ó máa ń like irú èèyàn bẹ́ẹ̀. Sunday Igboho lè burú o, àtàbà dẹ̀ burú, a máa ń sọ àwọn kì í pa irú èmi sí mi ò ń parọ́. Èèyàn bóyá ń parọ́, tí n bá parọ́ fún ẹ nísìn, kó tó kúrò ní kó tó gbé ẹsẹ̀ méjì, máa sọ pé irọ́ ni mo pa o, òótọ́ ọbẹ̀ lélẹ́yìí o. Mi ò like, because mi fẹ́ kó di ọjọ́ ọ̀la kan ní ṣèbó sọ wípé Àdìsálà wọn làwọn ti fẹ́ wọnú bó ti tẹ̀lé àwọn pípọ̀ yẹn. Wọ́n láwọn ò béèrè owó. Wọ́n ní fún àwọn ọmọ Yorùbá tí wọ́n dìde tí wọ́n wá bá. You see, Yorùbá ẹyọ kan ni wá. Ẹ má ìpín wọn fi propaganda yà wá. Nílé nìbàdàn yẹn, àwọn èèyàn ti gbé láti Ògbómọ̀ṣọ́, láti Ìlọrin, láti Èkó, láti everywhere, Ogun State, wọ́n ti pín tìbà sínú orí Sunday Igboho. Bàbá ìwé lẹ́yìn ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kán wá gbìyànjú lọ́rùn ilẹ̀ Yorùbá à nígbà ẹnì sọ́lẹ̀. Ìjọ kejì ló yẹ kó lóye Sunday Igboho ti wọ ọbẹ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ kọ́lá máa sọ lórí afẹ́fẹ́. Ẹ̀tí wọ́n ní wọ́n pe àwọn díẹ̀ sẹ́. You see, Yorùbá with àá kò máa sọ̀rọ̀ díẹ̀ ni, a máa sọ lérè fè, torí inú tó gbọ́ ọmọ yẹ kó gbọ́ odidi ọ̀rọ̀, inú tó gbọ́ odidi ọmọ yẹ kó gba ọ̀rọ̀.
Ìtàn sọ síta yìí làwọn máa sọ síta. Wọn náà sọ fáwọn pé ẹ ní sùúrù, àwọn guys ti kẹ́ nǹkan sójú ọ̀nà. Àwọn ẹ̀ṣẹ̀ máa ń ṣe nílẹ̀ Haúsá nìyẹn, tó máa ń pa àwọn sójà wa. Wọ́n máa ti kẹ́ bọ́ǹbù sójú ọ̀nà fún wọn. Tí wọ́n bá wọn rescue àwọn èèyàn báyìí, àwọn èèyàn kò mọ̀ máa kú dànù ni. Ẹ bá yẹ kán Yorùbá ajẹ́ tó yẹ wípé tí ẹ̀mí kan bá sọnù, èèyàn 500 lè sọnù ní Haúsá o, kẹ́ ń pa wọ́n o. Wọ́n á ní iná lè láì wá iná lè rọjò wù ní. Ẹ wo bàbá yẹn nìkan tí wọ́n pa. Ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe ń bóyá ń shake. Even àwọn Nollywood actors and actresses, wọ́n sọ̀rọ̀ tipátipá. Àwọn táà lè pé wọ́n lè sọ, everybody bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ayé wà nígbà wẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Àìmọye yín lẹ sunkún. Watching that video, Yorùbá ń sunkún ni. Tó bá yẹ pé ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀ ní iná líláyé wà iná lè. Mo ti rẹ́ẹ̀dì kan náà, wọ́n sẹ́ni fídíò obìnrin kan náà sí mi tó ń sọ wípé àwọn people yẹn tára yóò wò tẹ̀ lókè iná líláyé kinní kan àkọsílẹ̀ tára kádírì àkàǹkádírì àkàǹkádírì àkàǹsùpùlù. Ẹ má ẹ̀kẹ́dì àkàǹkádírì yẹn àti ẹ̀fẹ́ ńlẹ̀ Yorùbá. Àkàǹkádírì yẹn, ẹ gbé lọ sí ilẹ̀ Haúsá, ẹ lè máa sọ àkàǹkádírì yẹn níbẹ̀. Àkádírì kankan ńlẹ̀ Yorùbá, we will not accept this. Ẹ lọ ilẹ̀ Haúsá, ẹ lọ máa para yín. Problem tìyín nìyẹn. You see, they say Tinubu, Tinubu kinní kan. Tinubu náà ń gbìyànjú. Ẹ bá pè lọ́mọ Fúlàní o, ẹ bá pè lọ́mọ Senegal, ẹ̀yin lẹ́mọ tó ti wá. Bẹ́ẹ̀ Tinubu, gẹ́gẹ́ bí ẹni pé èmi mọ̀ lọ́mọ Yorùbá pé Bọ́lá ló ń jẹ́, kò ní lajú kalẹ̀ kó máa pa wá ńlẹ̀ Yorùbá. Ẹ̀jẹ̀ Yorùbá ò fara mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n Nàìjíríà ò lè work no matter nǹkan tí Tinubu. Nàìjíríà dàbí bí obìnrin tó bá fẹ́ ṣe ìṣìnà. No matter nǹkan tí ọkọ lè ṣe, ò bá ra báàgì fún, kò ra aṣọ fún, kò ra bàtà fún, kò ra kíní kan fún, ó máa ṣe ṣìnà ẹ̀ tó ti wà lójú ẹ̀. Màmí á ní à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu obìnrin tí ò kọ̀ọ̀kọ. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe jẹ́. Nàìjíríà dàbí obìnrin tó fẹ́ kọ ọkọ ni, tó ọkọ ẹ ti ṣí, tó máa ò bá ẹni tó bá kò ṣe fún, kódà tó bá ń ba sùn lọ́wọ́, kò sí bó jẹ́ kó lọ́ mú, kó lọ́ mú mi ìmọ̀ tó fẹ́ mu. Tó bá ń ba sùn lọ́wọ́, bá kan máa wẹ̀ báyìí pé lórí ibú ṣàṣe kí kókóró ibú ẹ̀ bọ́lẹ̀. À ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu obìnrin tí ò kọ̀kọ́ wọn ní Nàìjíríà for now. Nàìjíríà ti tán. No matter bí Tinubu ṣe lè try, no matter, kò lè fix Nàìjíríà. 1 million Tinubu ò lè fix Nàìjíríà, torí tó bá ti ń fix ẹ̀ báyìí, àwọn ọmọ Fúlàní yẹn, wọ́n á máa fà ya ni. Tó bá ti ń fix ẹ̀ báyìí, wọ́n á máa fà ya ni. 5 million Àtíkù kò lè fix Nàìjíríà. Ṣé wàá ròbí tẹ́rẹ́rẹ́ǹtẹ̀ 20 million ẹ̀ kò lè fix Nàìjíríà. Kó wá mú 1 million Àtíkù, 1 million Òbí, àbí 1 million Tinubu, 5 million Àtíkù, 20 million Òbí, kó pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, wọn ò lè fix Nàìjíríà, because àwọn Fúlàní yẹn, wọ́n dàbí ọmọ tó mú yàn wọdún 3 ni. Kò ní easy àti gbà lẹ́nu. Ó ti mú ẹ, Fúlàní ti mú ẹgbẹ́ ọyàn, wọ́n ti mú ẹgbẹ́ ọyàn, so kò easy fún àti gbọmú lẹ́nu wọn. Anytime tí wọ́n bá débẹ̀, wọ́n padà bàjẹ́ náà ni. No matter what Tinubu lè ṣe lè ní, wọ́n á bàjẹ́. Ṣé rí ilẹ̀ Yorùbá tó wọ́n attack yìí, to me, opinion tèmi ni o, olórí péjì Yorùbá Wuyì, a máa ní you are free to your opinion. Opinion tèmi ní wípé bí wọ́n ṣe ń pa wọ́n náà, tí wọ́n ń pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n yìí, wọ́n rí pé Tinubu ò kí ẹ̀. Ó pè ṣèbẹ́yìn ara yín ní bẹ̀rẹ̀ sí ní para yín nìṣó. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ẹ̀yọ̀ kan ó máa ń ká wa lára, ni wọ́n ṣe wọ Ọ̀yọ́, ni wọ́n ṣe pa máa Mr. Oyedepo yẹn, ni wọ́n ṣe pa. Ah, may he so rest in peace, may he find peace nínú nǹkan tó bá gbàgbọ́, tó pé Jésù náà gbàgbọ́, kí Jésù kọ́kọ́ kọ́jọ pàdé Jésù àwọn àti màámi kọ́. Mr. Oyedokun, tẹ bá rí màmá mi, bá mi kí, because ọmọ Jésù lọ̀lọ̀ yìí méjì. May he find peace in his Lord Jesus Christ. So wọ́n mọ̀ pé tó bá pa ṣé ẹyọ kan Yorùbá equivalent to 1 million Fúlàní, because táwọn bá pa, wọ́n máa pa Yorùbá ẹyọ kan, wọ́n lè pa mathematics teacher for that matter. Bàtẹ́ yìí máa pa wọ́n pé ẹ máa pa shoemaker, ẹ máa pa megoro tí wọ́n ní kà sí anything. They will still say in on the line, in on the line ni mo máa ṣe, in on the line, in on the line. So we have to do something. Yorùbá ni wá. Ẹ gbọ́dọ̀ tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ń sọ.
Now, àwọn kan wá kóra wọn jọ, wọ́n ní àwọn human rights activists. Ẹ jẹ́ kí n kọ́ gbé olórí wọn jáde. Ẹni tó jẹ́ olórí àwọn human rights activists lẹ́ ń wò yìí. Founded of HURIWA is this man below, Emmanuel Nnadozie de Santa Cruz Onwubiko is a Nigerian journalist. This is the Igbo man against Sunday Igboho Iruekun security outfit to secure Yoruba land. As how now? Where can Ugbodigbo Onwubiko Sango gbogbo Ogbo náà gbọ́ sí gbàngbàgbà as how? Mr. Nwodiko àbí Gbọ́ngbọ́lódìkọ ni ẹ́, how can you intervene so pé a fẹ́ ṣe security ilẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, ìjọba fẹ́ Sunday Igboho, ẹ bá fẹ́ Ìrù Ẹkùn, bá wa kọ sí comment section pé Àdìsá la fẹ́, Ìrù Ẹkùn la trust, Sunday Igboho la fẹ́. Human rights activists àbí human HURIWA, human rights ẹ̀hún kí ni wọ́n, Writers Association, human rights activists tẹ́ jẹ́ writer, can you please go into the bush and bring back our children? Mr. Nwodiko Gbongbolodiko, can you please go into the bush? Kẹlẹ́ bá wa kó àwọn ọmọ wa tí wọ́n kó wá. Mr. Nwodiko, you has never been against Asari Dokubo. Kọ́ máa wá fìbọn fọ́ ẹ lórí. You are ẹ lè against Asari Dokubo with his security outfit, with his security men. Asari Dokubo ń display àwọn irinṣẹ́ ńláńláńlá lójoojúmọ́. Mr. Gbongbolodiko àbí Gbangbanadiko ni ẹ́, why can't you come out proudly and against Asari Dokubo? Human rights, HURIWA, whatever tẹ́lẹ̀ jẹ́, I double challenge, I triple challenge, I multiple challenge, I 99 challenge you. Tí wọ́n bá bí yín dáadáa, ẹ lọ challenge General Asabuja. Go and challenge General Asabuja. If truly you are Mr. Gbongbolodiko, you are human rights, you are fighting for human rights. General Asabuja, the dirty water, Asari Dokubo ọ̀tọ̀ o, Asabuja ọ̀tọ̀ o, dirty water, wọ́n ń kó àwọn irinṣẹ́ lòǹgì burúkú, àwọn orí ibú irinṣẹ́ tó pé tí Fúlàní bá rí, ó máa ronú lẹ́ẹ̀mejì kó tó wọlé wọn. Wọ́n ń kó jáde. Mr. Gbongbolodiko, you have never come out to against General dirty water. No, Azao, ṣé bẹ́ẹ̀ ni Yorùbá wá gọ̀ sí ni? Ṣé bẹ́ẹ̀ yẹn la ṣe gọ̀ tó? No, kò funny náà, kò funny rárá. Bẹ́ẹ̀ la ṣe gọ̀ sí àbí? Mr. Gbogbolodiko, ẹ má gbé péjì mi o, ẹ jẹ́ kó rí yín pé o. Ọ wèrè, ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ṣe gọ̀ sí? No, kò, ẹ rò pé ó funny ni? Kò funny, kò funny rárá. Ìwọ ló máa wá control wa pé ẹnìkan la gbọ́dọ̀ gbà, ẹnìkan la gbọ́dọ̀ fẹ́. Now let me read it for you quickly. Human Rights Writers Association of Nigeria, HURIWA, reject moves by Sunday Igboho to seek official approval for the operation of the Iruekun Security Network. Human Rights Writers Association of Nigeria, HURIWA. The group described Sunday Igboho's move as unlawful. I don't know. Bẹ́ẹ̀ pé èmi ò kàwé. Sunday Igboho said he is waiting for approval from the government. No, ẹ̀yin tẹ́ bá kàwé, please just help me out. Sunday Igboho is waiting for approval from the government. Okay, if government approve it, then you said it is unlawful. Mr. Gbongbolodiko, bóyá because èmi ò kàwé. How can government approve what is unlawful? How can unlawful thing be approved by government? What is law? What is unlawful? Àìmọ̀kàwé máa ṣe mí ní nǹkan o. Human right on security matter.
Why tí ẹ lè wọ inú igbó? The human right that cannot go to inú igbó and bring our children back to us. You call yourself human rights. Those children in the inú igbó, they need people to talk to. We have been seeing human rights from America. They go into the bushes. We have seen somebody that visited Boko Haram. He's an human rights activist with BBC. He went deep into the bush láti lọ bá àwọn Boko Haram. Ẹ̀yin Gbọ́ngbọ́nlódìkọ Human Rights Association, please pack your bag, book bags, pack your pencils, your eraser, your math set, your compass and go into the bush. Ẹ lọ bá wa kó àwọn ọmọ wa. Tẹ́bà tí wọ́n lè kó àwọn math set yín, àwọn eraser yín àti pencil yín, lọ bá wa kó àwọn ọmọ wa. Ẹ kó ṣì dànù. We don't want you. We don't know you. The human rights activists from abroad, they always go into the bush. Wọ́n máa lọ bá àwọn èèyàn níbẹ̀. Okay, we are giving you 24 hours. Bring back our children. Bring back the teachers, the staffs, the VP, the principal. If you cannot bring them back, ẹ kó ṣì dànù. Ẹ kó ṣì lẹ kó rí burúkú síwájú. Bring them back. Let us see what you can do. If you cannot do it, then keep quiet. Keep quiet. Wọ́n pa àwọn èèyàn wa. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa pencil and eraser. He said it is unlawful. Seeking permission to protect myself and my family is unlawful. Ṣé ẹ̀yìn ìwé lẹ́ka ni àbórí ìwé àbísàlẹ̀ ìwé lẹ́ka? Àwọn tá a kàwé inú àtọpọlọ náà. Under the 1999 constitution, you can defend yourself. So we cannot defend ourselves. Sunday Igboho cannot defend those children in the bush are Sunday Igboho's children. Tí ẹ bá mọ̀, Mr. Gbongbolodiko, those children in the bush are Sunday Igboho's children. Those women in the bush are Sunday Igboho wives, Sunday Igboho's mothers, and Sunday Igboho's children, daughters. Those principal, the VP, the staffs in the bush, they are Sunday Igboho's relatives. Yorùbá làwa, àwa máa ń kanra wa. Ọmọ Ọ̀yọ́ lè kọ́lé sí Ìbàdàn, ọmọ Ìbàdàn lè kọ́lé sí Ògùn State, ọmọ Ògùn State lè kọ́lé sí Lagos State. Mr. Gbogbolódìkó, ẹ̀yin lọmọ Anambra tí ò lè kọ́lé sẹ́nugun, ọmọ Enugu tí ò lè kọ́lé sọ́nìṣà. We are one family in Yorùbá land. Mr. Gbogbolódìkó, ẹ ní dictate fún wa, ẹ ní dictate fún wa ibi tá a bá ṣe máa ṣèlú wa. You are against Sunday Igboho's security outfit, but you can never be against General Asabuja. You are not against àwọn Lakurawa àbí kí ló kọ àwọn security tó wà nílẹ̀ kí lórúkọ ìlú yìí, nílẹ̀ àwọn Fúlàní. And mind you, self-defense is part of laws of nature worldwide. Self-defense is part of laws of nature worldwide. To defend yourself. Even nínú Bíbélì, Jésù sọ wípé tá bá rí ẹni tí kò ní idà nínú yín, ó ní kó ta ẹ̀wù ọrùn ẹ̀ kó lọ fi ra idà. Ṣé Jésù sọ pé idà tó ní kó lọ rà yẹn, kó mú idà yẹn kó máa sùn sórí ẹ̀ ni? Just to defend yourself. Jésù ní ẹni tó bá ní idà nínú yín, kó ta ẹ̀wù ọrùn ẹ̀, as in o lè dúró nínú òtútù with nǹkan tó bá fi defend ara ẹ̀. Tó bá yẹ, òtútù máa lọ, ẹ̀ẹ̀rùn máa dé bẹ́ẹ̀. Tó bá wọ aṣọ sọ́rùn, kó tútù máa mú ẹ. Táwọn wèrè ní ẹ bá ya dé, wọ́n máa pẹ́, òtútù lè máa mú òkú ẹ. Mohammed òun ò tiẹ̀ gbọ́n kankan, ànábì ní ẹ pa lòun ọ̀dọ́ tiẹ̀ ìdànà wọ̀ta. So why táwọn wà lè defend ara wa? Mr. Gbóngbólódìkó, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o, Mr. Gbóngbólódìkó. Ó ní the group described Igboho's move as unlawful, unnecessary. Wẹ́rẹ́rẹ́ o. He described Sunday Igboho moves láti lọ rescue àwọn ọmọ wípé ó wà unnecessary. Please help me ask Mr. Gbóngbólódìkó, ibo ló kó àwọn ọmọ tiẹ̀ sí? So Sunday Igboho to go and rescue all those people is unnecessary. Àfẹ́ ṣépè fún yín o, ẹ bá tó kó gbọ́dọ̀ máa pa yín sí wọn lè yàn ń ṣépè.
Àwọn ọmọ ẹ ti ní ọjọ́ 9 àbọ̀jọ́ 10 nínú òtútù bẹ́ẹ̀ ń sìn. Ok, kò sí wàhálà. And capable of legitimizing a parallel security structure which is warned could further threaten Nigeria unity and stability. Sunday Igboho, ìwé ẹkùn ló ṣẹ̀ṣẹ̀ máa wá gbé threatening Nigeria stability dé. Please help me ask Mr. Gbongbolo Diko, is Nigeria stable? And has Nigeria been stable since Nigeria independent in 1960? Tell us when Nigeria is stable. Nigeria gba independent in 1960. Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ ogun abẹ́lé? Ìgbà wo ni Biafra War, civil war bẹ̀rẹ̀ Nigeria? And since then, has Nigeria been stable? So if Sunday Igboho security outfit nísìn, ìró ẹkùn yẹn ó dá, ìró ẹkùn láfẹ́. Mi fẹ́ rojọ́ kankan, mo gbọ́ anything. Mi èmi mi gbọ́ nǹkan kan. Wọ́n ti gé tì mí lọ, wọ́n ti gé etí mi lọ. Mo gbọ́ nánà, mo gbọ́, mi gbọ́, mi fẹ́ tè mi gbọ́, mi lè fẹ́ gbọ́. Ìró ẹkùn láfẹ́, Sunday Igboho la fẹ́ fún security wa lẹ́yìn wa. Kẹ́ni gbòǹgbòlódìkọ gángaládìkọ kọ̀ọ̀kan kókó sì dànù àfẹ́ gbà ẹ má wá sọ́dọ̀ wa. Wọ́n wọ̀nyí lè pè mí. Must you talk about Yorùbá land tí wọ́n tọwọ́ bọ̀dí ṣépè fún yín ni? Sunday Igboho la fẹ́, ìwé ẹkùn la fẹ́. Ètò bàtà lọ́hùn kó lọ sílùú ẹ̀. So àwọn ọmọ, God bless you, ẹkùn la fẹ́ ní ṣe òfò. So àwọn tí wọ́n dá kinní lẹ̀ ní àwọn kí ló kọ security, àwọn ọmọ Fúlàní yìí ti ń jẹ́. So you don't have audacity o ní audacity láti sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì cancel wọn. They are going about with oríṣiríṣi ìbọn lọ́wọ́. We want, I stand with you. Wàhálà ẹ̀ ní ṣe òfò. Inú mi ń dùn pẹ̀lú àwọn comment tí mo rí. We stand with you, ẹkùn. Go to, if you want to, ẹ kó ṣì dànù, ẹ kó ṣì lọ. Ẹ Gbọ̀ngbọ̀lódìkọ ṣì, get out of here. God bless you, Mr. Gbọ̀ngbọ̀lódìkọ, get out of here. Isba, God bless you, Mr. Gbọ̀ngbọ̀lódìkọ. You cannot comfort àwọn Isba. Wọ́n ti wàláì, wọ́n ti sọ, ẹ ti sọ Yorùbá di òpònú àbí? No, ẹ ti rí Yorùbá bí afọ́fun gbé mu. This is a slap on our face in Yorùbá land. Tinubu, wọ́n fẹ́ bàjọba ẹ jẹ́ ni o. Àkànbí ọmọlódò rẹ, wọ́n ń tàn ẹ́ ni o. Thank God you said it the last time that people are falling into the hands of your enemy, trying to destabilize your government with insecurity. Tinubu, tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tún èrò ara ẹ̀ pa. This is another strategy to destabilize your government. Àkànbí ọmọlódò, you cannot do it alone. Sunday Igboho, Ìrù Ẹkùn Security Network seeking for approval from you to protect, to defend and to safeguard Yoruba land. Akanbi, please approve it. This Uriwa saying Sunday Igboho Ìrù Ẹkùn Security Network is not necessary. Please tell them if they can go into the bush and bring back our students, our teachers, back to us, the staffs. But if they cannot do it, they should get out of here. They cannot dictate to us in Yoruba land. We want Sunday Igboho. We need Sunday Igboho. We need Ìrù Ẹkùn. Nítorí pé àgbàlagbà tó bá jẹ obì tán fúnra rẹ̀, ó máa rúgbẹ́ ẹ̀dókò fúnra rẹ̀. Yorùbá sọ pé tí ọwọ́ ọmọdé ò bá tó pẹpẹ, tí àgbàlagbà náà wọ kèrèǹgbè. Ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi ń mọ́. Àkànbí ọmọlódòdẹ, I know what it takes. Yes, it's hard to be there. You never think it's gonna be as hot as this. Yes, we know they want to destabilize your government, fine. But how can we help you as Yoruba sons and daughters? How can we help you to protect our land? How can we help you to defend our border?
How can we help you to bring back those children? So this will not be as Chibok children. The Chibok girls were picked up for years. Many of them are now mothers. Many were fired dead. Even some of them cannot be recognized again by their parents. Those that escaped want to go back and live in the bush, the life of the bush, or free meals, free cash. But Yoruba people, we are not like that. We are distant people. We will not tolerate nonsense on our land. Akanbi Omolodode, we will work with you to save our land, to defend ourselves till the last breath of Nigeria. Till when Nigeria will say its last breath. We are Yoruba people. Yoruba from Oyo, Yoruba from Ibadan, from Lagos, from Eko, from Ogun, from wherever. We are one Yoruba. It's only in Yoruba land that you will do oriki of Omo Oyo, and somebody from Ekiti will say, "Ah, oriki yẹn dẹ̀ jẹ́ oriki ìyá mi o." It's only in Yoruba land you will do oriki of Omo Ekiti. Then somebody from Ogun will be related to that. You cannot see that in Hausa land. Ṣáwọn Hausa tiẹ̀ ló ṣé wọ́n lóríkì àwọn kàrọ̀ gan ni àwọn àkìtọ̀ wẹ́rí. And this Mr. Gbogbolodiko, Mr. Gbogbolodiko, Gbogbolodiko, a native of where Anambra guy cannot build house in Enugu. Àwọn tí wọ́n lè talẹ̀ fáwọn ara wọn. We are not the same thing. Nigeria ti wà lórí oxygen. Ìgbà tó máa miss, tó máa miss, tó máa breathe last breath ẹ̀ ní ẹnìkan kò tí mọ̀. Nigeria is on oxygen. Èmi kò jẹ́ kó kan wọ́n máa fa oxygen mú Nàìjíríà yọ àwo lọ nìyẹn. Àwọn wo náà pè ní Human Rights Writers Association? Chibok girls lọ́dọ̀ tó kọ́ àwọn Chibok girls tí wọ́n lọ gbà wọ́n ni. They are human rights and they cannot go into the bush. Àbí Mr. Oyedokun tí wọ́n gbé orí wọn, ṣé wọ́n deserve human rights ni? Ṣé wọ́n deserve right to live as a Nigeria? Mr. Oyedokun, ṣé wọn ò deserve right láti gbé ayé? A teacher was buried yesterday from the same spot on Oyo State. Ṣé teacher yẹn ò deserve right láti gbé ayé? Imagine children of 2, 4, 3 years in the bush for weeks now, including a baby of 6 months or 7 months. We will not allow that to happen in Yoruba land. We reject to be slaughtered in Yoruba land. Sunday Igboho la fẹ́, Àdìsá la fẹ́. Ẹni tí ò bá dùn mọ́ kó lọ po sódà mẹ́bà àbí kẹ́ lọ fò sínú kànga. Ẹ gbé sínú kànga, you are free. Ayé democracy la wà. And Tinubu, Jagaban ni wọ́n pè yín. If you approve it, ẹni lẹ́ẹ̀ bá bíbá bẹ́ẹ̀ dá láwọn ọmọ bá wọgbó kó lọ lè dúró dè wọ́n lójú ọ̀nà. I'm saying this my dialect. Ẹni lẹ́ẹ̀ bá bí bàbá ẹ lẹ́ẹ̀ bá bí pọ̀n ìmọ̀pọ̀ pọ̀n ẹ̀dá. When those boys go into the bush, go and dẹ́bu wọn lójú ọ̀nà. Go and dẹ́bu wọn, sọ pé Sunday Igboho iṣu irú ẹ̀sìn security, we don't want it. Go and dẹ́bu wọn lójú ọ̀nà. Ẹ kójó wá ká kójó pàdé yín. We cannot fold our arms títí tó máa fi pa wá tán lẹ̀ Yorùbá. We will not allow that. Religion is not working again in Yorùbá land. So I fẹ́ lo propaganda because really now our eyes are open. A fẹ́ gbọ́ nǹkan kan mọ́ lórí religion, a gbọ́ nánà, a gbọ́ anything. An average Yorùbá man have three or four religions. An average Yorùbá man á lọ sí mọ́ṣáláṣí níjọ́ Friday, tó bá dijọ́ Christmas, tó máa gbé rice wá, ó máa jẹ́. Tọ́wọ́n ilé padà ń ṣe wọ́n máa ń ṣe égún wọn ní ọ̀ṣà kan ò pé ó yé ẹ̀sìn kan ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé. An average Alhaji Yorùbá land have ẹ̀wùn box oògùn nínú ilé. Àwọn bàbá wa lápótí oògùn, wọ́n ní wardrobe tó máa ní ẹ̀yọ́ wọn yìí, ẹ má débi wardrobe yìí o. Wọ́n ní àtọ́lá pẹ̀lẹ́ yìí, wọ́n máa fi yẹn kàṣẹ ẹnu àwọn ọ̀nà wọn àtọ̀ nǹkan lá. Ẹ kó ṣì dànù, ẹ má wàá disturb wa ńlẹ̀ wa o. Ẹ má bínú ẹ̀yin tèmi torí ọlọ́.
Religion àṣàkà, ah, religion ò ṣiṣẹ́ mọ́ náà. Àwọn kúríwà bí wúwà bí wúwà lẹ́pẹ̀rẹ̀ ayé ẹ kó ṣì dànù, kó ṣì lọ. So ẹ máa sọ fún wa pé ìjà ló wà ní standing. Sunday Igboho la fẹ́ lẹ̀ Yorùbá, Sunday Igboho la fẹ́, and Ìwẹ̀kùn la fẹ́, and we assist Tinubu to defend our land. We defend our land, we defend our border. Ẹni tó bá ti tẹ́ lọ́rùn, kó lọ pọ̀ sódà mẹ́bà. Mo mọ̀ jù bẹ́ẹ̀, mo mọ̀ jù yẹn lọ. Ìjọba fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ọba mi, mú fóònù yìí wá jàre. Àṣà ọ̀nà èyí tèmi, ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú pé mo ò kí yín látàárọ̀. Iṣẹ́ yẹn ó gbomi ni. Àṣà òbólélé ti wá? Ta lélẹ̀ nà? Ta lélẹ̀? Ta lélẹ̀? Ìbúlò ti wá? Ẹ̀yin tẹ́ ń send request, mo ń gbé yín wọlé o. YouTube o, mo ò gbọ́ ń pa, mo ò gbọ́ nǹkan kan. TikTok ò gbé yín wọlé because ẹ̀ power tap, so mo ń gbé yín wọlé. Pé mi ò ṣe ń ṣọwọ́ yìí, mo ń gbé yín wọlé nígbà tí TikTok ò gbé yín wọlé. Àgbọ̀ ń pa, àgbọ̀ anything. Sunday Igboho la fẹ́, àgbọ̀ nǹkan kan. Mi tiẹ̀ gbọ́, mi ò tiẹ̀ gbọ́ nǹkan. Aláì, wọ́n ti gé tì mí lọ. Wàláì ni mo sọ. Wọ́n ti etí mi báyìí, wọ́n ti fa lọ. Àgbọ̀ nǹkan kan. Sunday Igboho la fẹ́. Ẹ má máa ní wá lára lórí ilẹ̀ wa. Wọ́n ti bẹ̀rẹ̀ TikTok problem máa ń ní pẹ̀lú wọn nìyẹn. Bá ń tẹ̀ bá wa gbóhùn sókè. Bá ń tẹ̀ gbóhùn sókè. Easy dollar, bá wa gbóhùn sókè. Bá ń tẹ̀, I'm gonna drop you o. Orí page mi, mo gbà kí wọ́n lórí page for you.
Àǹtí, ẹ káàsán.
Ẹ kúrò lórí àsìkò, Easy dollar.
Ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ̀dẹ̀kúṣẹ́ náà.
Ẹ ṣeun.
Bàbá Tinubu, the president of Nigeria, kí ló ń dẹ́rù ẹkùn dúró náà? Bàbá Tinubu, ẹjọ́ náà. Kí ló ń dẹ́rù ẹkùn dánú? Kí ló ń dá dúró náà? You have to do what you have to do. Bàbá Tinubu, ah, ní any other person o, ju Ìgbòho lọ.
Ìgbòho la ní, Ìgbòho la fẹ́. Ẹ lọ mọ́lọ́pàá wa.
Need anybody else but Ìgbòho. Bàbá yẹn dẹ̀ ń jáde every time, ó tún gbére ẹ̀ jáde. Ìpẹ́sẹ̀ òun ò ní gbà. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ń fẹnu wú gate tí kọ́kọ́ tó fara tó sọ tàwọn ẹ ti fara yín gbọ́. Ó ló máa wú gate anywhere.
A máa wú, a bá yẹ wú géètì délé yín, ẹ̀ ní dúró. Ìyá yín ẹ̀ ní dúró tá a bá wú géètì délé yín.
Àwọn ọmọ yẹn sì wà ní gbọ́ngàn yẹn. Nobody saying nothing. Ọlọ́run, ẹ̀yin gómìnà sí ẹ Ọlọ́run o, àǹtí ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
À ń bá àbọ̀jà, bàbá mi, ẹ ṣe gan.